Bismillahir Rahmanir Rahim. Ànábì wa Muhammad, tí wọ́n bá gbé òkú sí sàárè tán báyìí, tí wọ́n da ìpè bó, wọ́n ní waqafa alayhi. Ànábì ó dúró níbi sàárè yẹn, yóò máa sọ pé istaghfiru li akhikum was'alu lahu at-tathbita fa innahu al-ana yus'al. Ànábì ó ní ẹ wá foríjìn fọmọ ìyá yín, ẹ sì bẹ́ lọ́n fún kọ́lọ́n mú ẹsẹ̀ rẹ̀ dúró, torí pé dípò tó wà nísìnyí ni pé yus'al, wọ́n máa bí léèrè. Allahumma ighfir lahu warhamhu wa afihi wa'fu anhu wa akrim nuzulahu wa wassi' madkhalahu wa naqqihi min adh-dhunubi wal khataaya kama yunaqqa ath-thawbu al-abyad min ad-danas. Allahumma jazihi bil ihsani ihsana wa bis sayyi'ati afwan wa ghufrana. Allahumma ij'alhu ma'a alladhina an'ama Allahu alayhim min an-nabiyyin was-siddiqin wash-shuhada was-salihin wa hasuna ulaika rafiqa. Bàbá yìí, nígbà tí wọ́n wà láyé, gbogbo ayé ló jẹ́rìí pé nínú àwọn tó ṣe ẹrú sẹ̀sìn ni bàbá wà. Kò sẹ́nìkan tí ó sẹ́mẹsẹ̀ sílẹ̀ Yorùbá nílẹ̀ Haúsá tí ò ní ma bàbá yìí. Níbi wàhálà ẹ̀sìn lọ Èkó lónìí, Àbújá lọ́la, Kánò lọ́túnla, eré bẹ́ẹ̀ ni wọ́n bí àwọn àfa wa yìí lé lórí. Ló fi jásí pé bẹ́ẹ̀ ni eré bá bímọ ẹni eré níbí. Bàbá rí ni bàbá tó lọ yìí. Àwọn àfa wa àgbánu súnà máa ń sọ kínní kan, wọ́n ní ìpàdé àwa àtẹ̀yìn ń bí díà ó dijọ́ kú. Ẹ rí i pé ẹ wo iye àwa tá a kírun, ẹ wo iye ibi táwọn èèyàn ti wá káàkiri tá a wá pàdé pa wá kírun sí bàbá yìí la. Tí a bá lárí Èkó jí débi, èèyàn ó jiyàn. Ará Èkó ń bẹ bí, ará Ìbàdàn ń bẹ bí. Ẹ wá wo àwọn ẹni retí wá lọ gbá. Ìtumọ̀ ẹ̀ ni pé ákíbà dáadáa ni bàbá yìí ni. Wàlẹ̀ ákíbàtù wàlá udwana illa ala zalimin.
للمتقين إلا على الظالمين.
Ákíbà tí bàbá yìí ní, Ọlọ́run jẹ́ wọ́n sọ̀kalẹ̀ dáadáa, Ọlọ́run jẹ́ ọjà àlìjánnà wọn balẹ̀ sí, Ọlọ́run jẹ́ ọjà àlìjánnà wọn balẹ̀ sí. Ó tún wá hu wa lérí, ó tún dùn wá nínú ńgbà tá a rí gbogbo ọ̀nà tí ìsìnkú náà gbà lọ. Ìmáàmù bàbá ló kírun sí bàbá léyìí tó já sí pé àwọn súnà míì ti fẹ́ dìde tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, súnà ìwọ kírun, ìwọ kírun, ìwọ kírun, léyìí tó já sí pé tá a bá sọ pé alẹ́ rí, ẹ̀rí yẹn kì í ṣe rọ́jòhù, màrìjòhù ni.
Allahu Akbar.
Ẹ̀rí yẹn kì í ṣe rọ́jòhù, màrìjòhù ni. Súnà yẹn wá pé àfàwà tó kírun sí bàbá lánàá ni dáadáa wà lára àfa, àwọn tó jẹ́ àfa bàbá dáadáa wà lára wọn. A tún wá sìnkú yẹn nígbà tá à ń bọ̀, Ọlọ́run ò jẹ́ gbogbo ń tà ń sá fún náà bídà kò jọ ṣẹlẹ̀. Bá a bá ń gbókun lọ tẹ́ ń gbà mí, a hò débẹ̀ ni kò rí bẹ́ẹ̀ bíi ti bàbá. A wá bí pẹ̀lẹ́pẹ̀lẹ́, a sìnkú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n lo gbogbo súnà tó yẹ kí wọ́n lò, tí èyí ó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tí a wà ń bílẹ̀ ni pé bá a ti sìnkú mùsùlùmí rè o. Kódà wọn ò tún gbé sáré láàdùn yẹjú, òkú sunbi tó yẹ kó sùn, kì í ṣe kọ́búrù, kì í ṣe láàdùn yẹn yẹjú. Tá nàbí ní aláàdùn lánàá wọ́ṣọ́kù lẹ́gàyìrì náà bí ma ṣe àbí Máàlìkì tẹ̀ yàtọ̀ sí díẹ̀, ṣé kí n yẹn yìí ma ṣe àbí Máàlìkì yàtọ̀ sí díẹ̀.
والشاك
Wọ́n gbé láàdùn yẹn tó yẹjú, wọ́n sì kú bó ti yẹn, wọ́n sì á sìnkú ńgbà míì á rọ̀ wé sínú sàárè léyìí tí ò lẹ́rìí. Gbogbo nǹkan yẹn yẹjú, ó lẹ́rìí. Ó dá mi lójú pé bàbá wà lórí dáadáa, wọ́n wá fọmọ dáadáa kalẹ̀. Tọ́ ẹ dákun ẹ̀yin mọ̀lẹ́bí, ọ̀rọ̀ tí bá yín sọ, bàbá sọ̀kalẹ̀ dáadáa o, gbogbo yín sì jẹ́ ní ire lẹ́yìn wọn. Iṣẹ́ eré tẹ́ ẹ bá débi tẹ́ ẹ bá dé yìí, tí gbogbo àwọn àfẹ́sìn wà níbi tínú wọn dùn pé bó ti yẹ kó rí, ẹ dákun ẹ jẹ́ ó máa rí bẹ́ẹ̀ náà lọ o. Ẹ dákun ẹ jẹ́ ó máa rí bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni ń sọ, tọrọ ma Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la sì wá yìí. Ẹnìkan lè dìde pé ah, bọ̀dá mi ni, bọ́ọ̀ bá ṣe èmi ò ṣe, àbúrò mi ni kọ̀ọ̀kan, ìwọ gan ọmọ mi. Ẹ dákun, bí wọ́n ti gbé pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó bá súnà nàbì mu yìí, ẹ dákun ẹ jẹ́ ọmọ bá súnà mu lọ bẹ́ẹ̀.
Inshallah.
Sẹ́ẹ̀sì rántí bí bàbá ti wọlé yìí nísìn, walhamdulillah, ní tó kù tó lẹ́rìí tó kúnná, ó lè yapa kutukutu, àmọ́ mẹ́ta ló lórí ẹ̀ tá a máa sáré pé ní tó kù tá a sì lẹ́yìn bàbá. Àkọ́kọ́ ń bẹ náà sàdákà járíya tí ó yẹjú. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ nírú àwọn àfa mi dáadáa tó lọ́n fi gbẹ̀yìn bàbá àtàwọn ọmọ bàbá kí gbogbo wọn máa ṣàdúrà fún sáwà kásẹ̀rẹ̀ tí bàbá ṣe táwọn yẹn jàǹfààní ẹ̀ ni.
Bàbá.
Iṣẹ́ eré tí bàbá ṣe táwọn yẹn jàǹfààní ẹ̀ kò ṣeé kà.
Kò ṣeé kà.
Kódà kò sí àfa náà tó jẹ́ àfa àgbà ńlẹ̀ Yorùbá táwọn àti bàbá yọ̀ lásìkò ń bí ẹ̀sìn. Kò.
Kò sí àfa àgbà náà lẹ̀ yóò bá àwọn àtàná àtàwọn tó ní àwọn àti bàbá yìí lásìkò bí ẹ̀sìn. Àwọn sẹ́ẹ̀rí tá à ń jẹ̀dùn nínú MSS ò lè gbàgbé wọn, kìnnì kan ò lè gbàgbé wọn.
Sarudin.
Àwọn ọmọ òrukàn ò lè gbàgbé wọn, àwọn tí wọ́n fẹ́ ṣe kọ́mọ́sálásí ò lè gbàgbé wọn, àwọn onímọ̀ ò lè gbàgbé wọn, àwọn oníwèé ò lè gbàgbé wọn, kọ́dà ọlọ́pàá ò ní gbàgbé wọn. Bí tí bàbá yìí tóbi dé, ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo ṣe olóore yẹn ó tún máa bá bàbá ní ẹ dákun sàdákà járí àtàbàṣe. Nígbà bá tó kábàáyì àdúrà táwọn ọmọ àtàwa títí àdúrà tí wọ́n máa tẹ̀lé tọ́mọ kámi gbàgbé gbogbo àdúrà. Àmọ́ gbogbo nǹkan yòókù, ẹ dákun, tí bàbá ní bá súnà mu, bàbá yìí ti tóbi, bàbá yìí ti tóbi, ó sì ti dèèyàn láyé, kálukú sì ń wo láwò Kọ́sì ẹ̀yin ẹbí lẹ́nu yìí wọn o.
Kọ́ṣe.
Bàbá yìí ti tóbi, Ọlọ́run sì ti ṣe wọ́n lè yan gbogbo ayé tí kálukọ́ wa pé à bákàdìbò ti tẹ̀lé mí nù o, tí ọba dá kádìbò ní ṣe kíní. Ọlọ́run ní rẹ̀ wọ́n lé o. Ọlọ́run ní rẹ̀ wọ́n lé o. Alhamakumullahu sabra wa salwan. Alhamakumullahu sabra wa salwan. Alhamakumullahu sabra wa salwan. Allahumma ajurikum fi musibatikum wa khlufukum khairan minha. Allahumma ajurikum fi musibatikum wa khlufukum khairan minha. Allahumma ajurikum fi musibatikum wa khlufukum khairan minha.
Àwọn kọ́nà kó wa sàn wọ́n ṣe kọ́ ní.